Bá mi lọ àbọ̀lù music. Thank you, thank you. In fact, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan-an. Mi ò tẹ́ mọ̀ pé ti bẹ̀rẹ̀ àríyá ní sitting room bíi. Caterer ṣe ń sọ fún mi lókè pé àwọn tí set oúnjẹ sí garden mo ní òkè kí tí ẹ sọ̀kalẹ̀ ni mo rí pé ẹ̀yin tí fire on. In fact, that's nice, that's nice, that's nice. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má excuse me torí madam of the house, that is the mother. Ó wà ní airport lọ́wọ́lọ́wọ́, wọ́n ṣẹ̀dé láti Dubai, so mo fẹ́ sáré lọ gbé wọn káwọn náà lè meet up with the party, so ẹ máa excuse me. Before I go, photographer.
Sir.
Yeah, mi pẹ̀lú àwọn ọmọ mi.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kí n àrùn.
Sorry. All right, all right. Okay. Yeah. Okay. Another set, another set, another set. Yeah. Okay, àbúrò mi rà. Abike. Oh yeah. Kúnlé.
Daddy like diamond.
Thank you. Yeah. Really now, really smile. Eh? Okay. All right. Yeah. So now, tí ẹ dúró, àwọn ọ̀rẹ́ tí mo tún rí tí wọ́n tún wọ all blue ńkọ́?
Ẹ wọ́n wà ní garden, sir.
Wọ́n wà ní garden. Mo pè é kí n tó tí má fi dé, màá tún ti ráwọn set mi tọwọ́ red.
Daddy, one minute. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, sir. In that case, a máa need láti lọ gbé cake wa. Ẹ gbọ́dọ̀ fi cake yẹn ya picture fún celebrant.
Okay.
Sáré lọ gbé ìkan náà àwọn set of cakes yẹn.
Ṣé ká tó gbé table àbí? Right. Easy. Yeah. Okay.
Ó ti wà okay báyìí.
Yes.
So, celebrant.
All right. At the count of one.
Jesus, sir.
All right.
J
E S U S. Yes, ẹ jọ̀ọ́, kó tó di pé mo lọ, mo fẹ́ kẹ́ bá mi kọrin fún ọmọ mi. One, two, go.
Happy birthday to you. Happy birthday
to you.
Happy birthday
to you, Anu.
Happy birthday
to you.
Hip, hip, hip.
Hooray! Thank you very much. Ẹ má jẹ́ kí wájú kó pẹ́ ní airport. Thank you very much.
DJ.
Madam, madam, ẹ kú náà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin kọ́ lẹ ṣẹ̀, ọmọ yín ló ṣẹ̀. So tẹ bá fẹ́ help ọmọ yín, ẹ bá wa ní Gold Police Station.
Ọmọ tèmi commit, ọmọ ẹ̀ á commit. Mi ìdẹ̀rùn pọ̀ bímọ. Torí tí ò bá sí yẹn, ìwọ ó sọ pé ọmọ mi kọ́ ló ṣọwọ́ ọmọ mi. So ọ̀dọ́ mi bá ṣẹ̀, èmi kọ́ ni mo ṣẹ̀ yẹn. Ó lè mọ́mọ́ mi lọ́mọ sọ.
Yes, what's the problem? Mo ní kí ni problem?
Ẹ kú dàn sir, daddy, kò sí problem. Ọmọ yín commit offence kan, a dẹ̀ mú lọ sí station wa báyìí, ẹ lè máa bá wa lọ.
Ẹ máa tiẹ̀ serious pẹ̀lú tẹ̀sán yìí. No, ṣé ẹ mọ̀ mí ṣá? Èmi Jíbọ́lá Benson. Ẹ mọ̀ mí ni, ẹyẹ méjì ò ń jáde yẹn nílùú yìí.
Sọ fún wọn.
Bẹ́ẹ̀tì, èmi ò ní kẹ́ ẹ má mú lọ. Ẹ má mú lọ. Bẹ́ẹ̀tì tẹ́ ẹ bá kàn nínú yọ, ẹ̀yin fúnra yín lè máa mú padà wá sílẹ̀. Ẹ my dear, ẹ ló má worry.
Kọ́ máa mú lọ.
Ah, no, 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 má worry. Jẹ́ kó máa mú lọ. Àwọn tó mú lọ náà máa mú ọmọ mi padà wá. My dear.
Tẹ̀lé wọn. Ẹ wo, ẹ má sọ mi ṣàkújàkú o.
You can take her away.
Mummy, tẹ́ bá fẹ́ rí ọmọ yín, ẹ wá bá wa ní police station.
Tẹ̀lé wọn. Ẹ ní tí dókítà àti màdé bẹ̀. Ọ̀yá mú.
Ẹ má lọ sọ ọmọ mi o. Ẹ má tàrí ọmọ mi, ṣé ẹ bá fẹ́ sọ mi, ẹ má tàrí ọmọ mi o.
Mi rò pé mo lè get nǹkan tí mo fẹ́ get. Mo ò lè fún mi ní nǹkan tí mo fẹ́. Because ọmọ táwọn òbí ẹ̀ lówó lọ́wọ́ tó yìí, kí ló lè fà á? Ṣé wọ́n fi nǹkan owó náà ra nǹkan kan náà? Ó dẹ̀ ní fún jù láti lè jalè. There must be something fishy about this thing. Yeah. Nǹkan ṣẹlẹ̀. Nǹkan ṣẹlẹ̀. Ọmọ ń lọ lọ́nà dẹ́ gbé bọ̀ jáde. Báwọn òbí ẹ̀ ló rán. Possible. Kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Gbogbo ọdún lè ní o. Spec ọmọ tí máa ń fẹ́ yẹn, àwọn ọmọ tó máa brief, tí wọ́n everything excess, tí wọ́n pọ̀ tó máa tún pọ̀ jù lẹ́yìn brief girl.
Ṣo mọ̀ pé ìyàwó mi ló fẹ́ ṣe fún mi? Mi dẹ̀ ní fẹ́ kó bá ojú mi jẹ́ lọ́dọ̀ ẹ̀. Jọ ń tó lọ. Ó mọ bá ṣe wà lórí field, lórí títì. Ẹ̀hẹ́n, jẹ́ kó máa gbé.
No, no be so. Mo like ọmọ yẹn kò tún wá jọ pàrọ̀ tẹ̀tún já mi sílé wọn yẹn. Wọn náà wọ́n náà àwọn parents ẹ̀ wà òkè kò ṣe àwọn ọmọ tó máa sọ ìdádì. Wọ́n yọ̀ ọ̀dà àwọn ọmọ kan wà tó bá ti fẹ́ wọn báyìí, wọ́n á sọ ìdádì ni. Wọ́n á ṣàkáǹtì lẹ̀ lórí, wọ́n á sọ dé ATM. And baby, I want to buy handout. I want to ah yẹn ò dáa. Gbà fún múrí, gbà fún gbàdà.
Ọ̀rọ̀
tí wọn bá ti ń jù sí àwọn náà máa jù sí ẹ. Ọmọ tó kàn dé nínú owó tó kàn wá pé ní baby, I need 50K. Sáré control wọlé.
Ah! Ó ga, ó ga, ẹjọ́ ṣáà ni.
Jọ, you fine.
Yọ máa bọ̀ báyìí, máa bọ̀, máa bọ̀.
Problem máa wà o. Because ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, that is my friend Anu, kò kí ń like láti máa fún yàn nọ́mbà just anyhow bẹ́ẹ̀ yẹn.
Èmi náà kì í gba nọ́mbà ẹ̀ ní àwọn. Yeah. Mi ń gba nọ́mbà ẹ̀ ní àwọn. Mo kàn like ẹ̀ ni because she's my spec, that's all.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé deal yìí ó máa wà only on one condition.
What's it?
Condition yẹn ni pé o ò ní jẹ́ kó mọ̀ pé èmi ni mo fún ẹ nọ́mbà yìí. Tẹ́ fi máa parí gbogbo yín.
I cross my heart. I could trust me.
Okay, ó ní.
Yeah, that's my girl. Ah.
Ẹ̀yin alárinà, atóyín tì.
Yeah, I got it.
Ṣó tún fẹ́ máa pè é sìn ni? Bébí yẹn ṣe pè mí kò tí ì pẹ́. Mi ì fẹ́ kó guess pé èmi ni mo ṣiṣẹ́ yẹn. Jọ ń torí ẹ̀ náà. Èmi ni mo fún ẹ nọ́mbà.
I understand, Mara. Massive. I'll call her later then.
Ẹ̀hẹ́n. A padà sọ́dọ̀ tí yín.
Sandra baby.
Ẹ̀hẹ́n, ẹ ṣe. Kò ń ṣe pé torí pa ti fún ọ̀rẹ́ yín nọ́mbà ǹsìn. Kẹ́yìn náà kí wàá máa fò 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 kiri.
Jọ nítorí Ọlọ́run jọ o, ìwọ tó fún nọ́mbà, ṣé bí èmi náà bá dílẹ̀ tí mo rí ìyàwó ẹ̀ kò ní fún èmi náà nọ́mbà?
Mo trust ẹ, kápẹ́ńtà ẹ̀ kò jẹ́ fi yín yàn fún. Òye ò tẹ̀ ní program gidi lọ́jọ́ ayẹyẹ.
Ta là ń béèrè?
Àánú ni mo béèrè.
Àná?
Bẹ́ẹ̀ni sà.
Kò sáà náà lẹ̀.
Èmi bílí pé tí o bá sí ní school, á wà nílé. Cause mo ti check in school mi, kò dẹ̀ sí around.
Ta lẹ́yìn?
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ láti sùkúù àbí?
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Kò sí nílé.
Ẹ jọ, ṣé ẹ lè fún mi ní fóònù nọ́mbà?
Nọ́mbà? Kò sí nọ́mbà ẹ o. Ọ̀tọ̀mọlúàbí ọ̀dà ẹ̀yà jẹun fẹ́ nọ́mbà ẹ̀. Ẹ̀yin ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ ni.
Mo ní ṣùgbọ́n èyí tí mo ní yẹn kò kí n lọ.
080238715 3 3. Jẹ́ màá tó ń jẹ́ bẹ́ẹ̀ 33.
Kẹ̀lẹ̀ máa wò ilé náà ní lọ́wọ́ o. Mo ní lọ́wọ́, kò kí n lọ ni.
Ẹ pè é yọ̀ lọ. Nọ́mbà ẹ̀ nínú.
Ó sọ switch off. Ó dẹ̀ rí yẹn sí ojú sọ́jọ́ mi sí padà.
Switch off. Ẹ ṣe bó ti rí nǹkì tẹ́lẹ̀. Ẹ pè é yọ̀ lọ. Ṣẹ́gbọ́ àmọ́ tẹ́ bá ti rí ẹ má sọ fún pé mo fún yín nọ́mbà ni o, torí ọ̀gá wa wọ́n burú púpọ̀ o. Ṣẹ́gbọ́ ẹ ṣe ó dàbọ̀ o.
Ẹ ṣe gan.
Ṣàkíyà sórí ẹwà alẹ́ ní mosquito ẹni ọ̀yọ́ yẹ gbọ́ gbọ́dọ̀ ní àdúgbò wa lé.
Brayo, mo ti confirm ẹ̀, mo ti confirm ẹ̀. Oya, let's go there. Let's go there. Get in the car. Taxi! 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 Get in there! Taxi! Go! Go! Taxi! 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 Midi! Shaki! Rayo! Sandra! Ex-familiar no problem! Lege lege can destroy! Nobody can catch me! Anybody that comes near me, I blow him up! Ah!
Ládùúgbò mi títí lò kí láàbù. Tọ́pẹ́, ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Àwọn olè ní.
Níbo lọ gbà?
Báyìí lọ gbà. Ẹ ṣe bàbá. Dupsin. Dupsin.
G! Oh, God.
Ó ga o, ṣé bí tọrọ gbé dúró sọmọ yóò ní wàá lọ kà wá báyìí.
Rayo, ṣé ń tán ló ti kú ló fẹ́ kó bá wa ni?
At least àwọn èèyàn tó wà níbí, Ọlọ́run ló parí fún ẹ náà.
Òun ló parẹ́, ọmọ ńlá ni, òun ló parẹ́ lóòótọ́. Ó ṣọ̀kan akin ni, ó ṣọ̀kan akin fún wa ni, ó ṣọ̀kan akin, kò fẹ́ ká fó mọ́ wa ni. Ah.
Sandra, ọmọ tọrọ gbé dúró sí lọ́wọ́ yìí sí ìsìlábẹ́ mi ṣe ń wò ó sí ẹni tí a bá fẹ́ máa lọ sí operation sí, ó yẹ ká máa kò yé yín, ó yẹ ká máa lo max ní lọ́wọ́ yìí o.
Ayo, you right, o right gan, o right gan. A gbọ́dọ̀ máa mask up because ọjọ́ tí A gbọ́dọ̀ máa mask up ni. But that is by the way. Ẹ jẹ́ ká ṣe ọkàn akin. Ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ báyìí. Ká fi yẹn ṣe àfìsẹ́yìn tẹ́gùn fi ṣọ́. Ká step up. Ká mọ next level. Ẹ jẹ́ ká dákẹ́ ìṣẹ́jú kan fún ẹni rẹ̀ náà.
Ìwà ọmọ kéékèèké. Wà á gbọ́nà. Kí ni ìlú ìwà ń dà báyìí o? Àwọn youth tá a pè ní leaders of tomorrow. Tó wá di pé wọ́n engage nínú ìwà pálapàla báyìí. Wow! Ṣá lè really blame wọn ṣá? Bí o ṣe àwọn òbí wọn tí wọn ò lè tọ́jú wọn. Nígbà tó bí ò bá tọ́jú ọmọ ẹ̀, kí lẹ expect pé kí ọmọ bẹ́ẹ̀ dà? Ọmọ á máa jalè, ọmọ á máa ṣe oríṣiríṣi, ọmọ kékeré. Wow. It is well o. It is well.
Tani? Ìwọ ni?
Èmi ni, ẹ káàbọ̀.
Ẹ pàtàkì.
Ẹ wá bàbá. Tábàárẹ̀ ẹnikẹ́ni tó béèrè mi sọ pé mi ò sí nílé, kí mo wí?
Ẹ̀hẹ́n.
Mo ò sí nílé. Ṣé ti gbọ́?
Mo ti gbọ́.
Torí mo fẹ́ lọ rest lókè.
Ta ni ni? Ta lẹ ń béèrè? Ẹ̀hẹ́n, ǹlẹ́. Àánú, kò sáà
Ta ni yẹ bàbá? Bàbá, ta ni yẹ?
Ẹ ọmọkùnrin kan ni ó ní wọ lòún ń béèrè.
Jẹ́ kó wọlé, jẹ́ kó wọlé.
Ó ní ó wọlé.
Hey, Hanu, báwo ni?
Mi ò rójú ìrí o.
Ìyá, èmi àti Tòkunbọ̀ la jọ wá sí birthday party.
Oh, ẹ ṣé gan, ẹ ṣé ọjọ́.
Ah, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Akin lorúkọ mi.
Ṣùgbọ́n ṣé kò sí ṣá?
Mo fẹ́ rí ẹ fún àwọn one or two things kan ni, but ó mọ̀ mi mọ̀ bóyá o ní time fún mi sìn ká kàn fi sọ̀rọ̀ díẹ̀.
Ah, mi ò dẹ̀ wá ní time báyìí because mo ń jáde bó ti rẹ̀ mí gan. Mo fẹ́ lọ sókè láti lọ rest.
Oh. All right, no problem. In that case, should the fún mi number then we talk on phone. Excuse me. As in, má bínú. Ara òkè sáfárà náà, mo kàn fẹ́ bá ẹ sọ àwọn, fẹ́ bá ẹ sọ one or two things and mo feel pé o máa understand me better tí mo bá ẹ sọ.
Kí lẹ fẹ́ rí mi fún náà?
Okay, let's do this way. I just like you as a person. Mo ṣe rí ẹ lọ́jọ́ birthday yẹn, mo kàn like ẹ, mo kàn feel pé kí mi àti ẹ mọ̀ ká wà a bit closer. Tó bá mind.
Mi ò dẹ̀ wá kí n make friend o. Mi ò kí ń ní ọ̀rẹ́.
Me mean any harm. Mo bí a kàn wà a bit closer, bí a ká bẹ̀rẹ̀ as a friend and you know. Alright. But ṣé o lè fún mi nọ́mbà yẹn sìn?
A ní mi ò kí ń fúnyàn ní nọ́mbà mi.
Alright, ṣé mi lè fún ẹ nọ́mbà tèmi?
Bàbá. Bàbá. Ẹ wá sí gate.
All right, take care.
Ó dàbọ̀.
Ẹ wo bàbá, ẹ bọ́ bí, ẹ bọ́ bí, anybody mo sọ. Tó bá béèrè mi, sọ pé mi ò sí nílé. Mi ò ṣe kí ni?
Ò sí nílé.
Mo ò sí nílé.
Ọmọkùnrin ní ńkọ́?
Mo ní mi ò sí nílé, tún béèrè pé ọmọkùnrin yìí ńkọ́? Ẹ́ bàbá, ẹ ṣọ́ra yín o. Ó dàbọ̀. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Àṣù nígbà tó máa wí tán.
Dúpẹ́. Ẹ̀yin ẹ̀ka ìrìnà ìbéèrè ẹni ẹ̀ kí ń béèrè mi.
Mo dẹ̀ máa ń béèrè ẹ.
Tó bá yín kẹ́ máa ń béèrè mi ni daddy máa kúkú sọ. Ṣé daddy wà lọ́fíìsì?
Kò dẹ̀ pẹ́ tán jáde o.
Mo dẹ̀ fẹ́ pè wọ́n kí n tó kúrò nílé o.
Wọn ò ní pẹ́ tó bá lè dúró.
Má dúró, má dúró dè wọ́n.
Ṣé Ẹ kú lọ dúró dè wọ́n lọ́fíìsì.
No, mi ò lọ jàre. Yẹn kúkú máa bá yín ṣeré, máa wà bọ́rìn bẹ́ẹ̀.
Kò sí problem, ẹ jókòó. Maybe you do away with this.
Thank you very much.
Mo ń bọ̀, mo fẹ́ sáré get nǹkan sáré.
Okay, ẹ má pẹ́.
Ṣé accept nsìn láti marry?
Ẹ sì ní sùúrù náà, ẹ kọ́ dé kó wá bá mi rajà. Tó bá bá mi ra ọjà mi tán, ìtókù kékeré ni màá máa.
Kẹ́kẹ́ mi, mo ṣọ́ọ̀nà.
Ló ń ṣẹlẹ̀?
Ohun tí mò ń jẹ náà rè pọ̀ fún ni kò ní yọ̀ nù, ṣùgbọ́n làlọ́ọ̀fù tí mo ní sí ló jẹ́ kí n rà.
Yeah. Firstly, ṣe rí ẹ̀mí mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ní ọkùnrin tó bá ń sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ̀, àkọ́ṣe ló ń ṣe. No, ṣé ẹ rí bí mo ṣe wà? Ṣe rí pé èsì gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́? Láti àárọ̀ iṣẹ́ ni mo ń ṣe ní ọ́fíìsì. But ṣe rí nǹkan tí mo fẹ́ gbọ́ ni mo fẹ́ kí gbogbo yín sọ. Gbogbo ní ọ́fíìsì ni mo ti tú inside out. Ẹ dẹ̀ ti rí bí mo ṣe wà. Now, ìyẹn ló dífá fún yín pé you must tell me the truth. All of you. Nínú ọ́fíìsì yìí, ẹnìkan nu yín ti wọ ọ́fíìsì wá láti gbé 500,000. Secretary, ta ló wọ ọ́fíìsì mi?
Ọ̀gá, kò sí anybody tó wọlé. Ìgbà tọ́mọ yín wá tí mo ní kó wá jókòó dé yín, she said she can't stay, that she will be lonely. Mo dẹ̀ ní kó wá join mi, àjọ wà lọ́fíìsì ni. Kò sí anybody tó ti wọ bí. Ẹ dẹ̀ mọ̀ pé nobody can come inside the office without my permission.
Supervisor.
Sir.
My able supervisor. Báwo, èwo lẹ mọ̀ ń pa ẹ̀?
Sir, ọmọ pé site lèmi ti ń ṣe, sir. N bá dé wá pé mo fẹ́ wá rí yín, tẹ́ bá sí ilé bá fẹ́ mú nǹkan ní ọ́fíìsì yín, mo gbọ́dọ̀ rí secretary kí n tó wọnú ọ́fíìsì yín, sir.
Ṣé o mọ̀ pé ó ní kọ́lọ́fín kan tó o nílẹ̀ tẹ́lẹ̀ tí mo bẹ fọwọ́ bò, tí mo ní kó gbówó lọ fún ọ ní site, tó jẹ́ pé owó yẹn ńlá ti dín eventually, tó sọ fún mi pé nìyẹn jẹ́ lówó? Ṣé yẹn ló dífá fún mi pé kó wá gbé mi ní 500,000?
Ẹ sir, mo sọ fún yín gbà yẹn pé má yẹn jẹ mí ₦50,000.
Ṣẹlá, ta ló jẹ́ lówó?
Sorry, sir.
Ṣé tí ẹni yẹn bá jẹ́ lówó, 500,000 ló yẹ kó fi dín owó tó jẹ́? Tell me, níbo ló gbé 500,000 mi sí?
Ah, mi mọ̀ kọ́kọ́ pa 500,000, sir.
Bóyá tẹ bá déwájú àwọn tó jù wá lọ, wàá mọ nǹkan pa ẹ̀. Then office assistant ti dùn náà. How many times mo ti ní kò yé máa dress wá sí ọ́fíìsì mi gẹ́gẹ́ bí ọmọ garage báyìí?
I'm sorry, sir. Ẹ má bínú.
Kí má bínú. Let me tell you this for the last time. Njọ́ tó o bá tún dress wá sí ọ́fíìsì báyìí, in fact, máa lé ẹ padà wò dé ní gbowó oṣù ẹ. O gbọ́ mi? Now, ṣé nígbà tẹ́yìn gbé fáìlì wá bí lè fi fáìlì gbé 500,000 lọ?
Mi ò mọ anything nípa owó yẹn, sir.
O ò mọ anything pa ẹ̀?
Bẹ́ẹ̀ ni, sir.
Ah, okay. Tẹ́ bá tí gbogbo yín bá dé police station, ẹ mọ̀ nípa ẹ̀. For the very last time, secretary. Mo mọ nǹkan tó máa tẹ̀yìn owó ìbọ̀ o. Mo mọ nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ bọ̀ o. Mo mọ nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ bọ̀ o. The 500,000 is meant for a purpose. Bẹ́ẹ̀ ṣe gbé yìí nísìn, ṣé mo pé ẹ ti ń ba nǹkan jẹ́ báyìí? Ẹ ti ń ba nǹkan jẹ́ because ẹ̀yin tẹ́ gbé 500 lẹ́ máa gbé 1 million, lẹ́ máa gbé 2 million o. Tí n bá rẹ̀ ti ní olè nínú ọ́fíìsì, mi ò mọ bọ́kàn mi ṣe lè rí láti continue iṣẹ́ pẹ̀lú yẹn o. My secretary, báwo ló ṣe jẹ́ o? Ẹ jẹ́wọ́ o.
Ọ̀gá, kò sẹ́ni tó wọlé.
Oh my God. Tí mo bá fi find out pé ìkànnì yín ló gbé owó yìí. Oh my God. Ẹni yẹn àwọn ẹbí àbákànú. Now, leave my office. Ẹ padà wá bí.
Sir.
Kí ló tó ń ṣe bí ọmọ garage?
No, sir.
What's wrong with you?
Kò tètè lọ ni, sir. Kò tètè lọ.
Ṣé o mọ̀ pé mo ní mò ń suspect ẹ?
Sir.
Ìwọ ló lè máa jẹ́ mo ṣe rí ẹ. Because gbogbo bó ṣe ń pọ̀n yìí, mo mọ̀ pé o lè ní ẹ́. O ti wùwọ́ ẹ̀ tẹ́lẹ̀. Out! Out! Out of my office! All right. Adìẹ ló ṣì máa ń tàn. Ó dìgbà tí ẹranko ńlá tí ó bá bẹ̀rẹ̀ sí bá ń fi ẹsẹ̀ tán kẹ́ tó mọ tẹ́wọ̀.
Ẹ̀yin ẹranko yìí, ẹ̀kú tiẹ̀ mọ̀ wípé ọlọ́pọlọ lẹ́ ń bá ṣiṣẹ́. You will see, I'll get it. I'll get to the root of this. Àánú. Àánú. Ah! Àánú. Wọ́n mọ̀ kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Why you? Why you? Ah! Now.
Mọ́mí sọ́dọ̀ kọ́ ni.
Now, kí ló dé tó fi ń jalè? Kí ló fẹ́ tí mi ò fún ẹ? No, tell me. Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ gẹ́gẹ́ bí bàbá tí mi ò ṣe fún ẹ? Ìwọ ló jalè 100,000 tí wọ́n gbé àti jewelries mọ́ mi tó wọ́n hundreds of thousands, ta ló gbé?
Hey! Hey!
Ó wá jẹ́ kí n lé gate man àti maid wa lọ, àwọn tó lẹ́lẹ́dàá tiwọn. Look at you. Just look at you. Sorry. Oh God. Táwa! Táwa! Bọ́ síbí. Gate man dà?
Ó wà lẹ́nu gate.
Gate man! Gate man! Bọ́ síbí, bọ́ síbí. Bọ́ síbí. Wèrè, ta ló lẹ́rìí òṣì? Ìwọ. Kúlẹ̀ sílẹ̀. Nínú yàrá madam lókè, wọ́n ti jí jewelries. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ìlàdé ń gbé bí. Abájú mẹ́ta lọ. Now, mo ti mọ̀ pé kò lè ṣẹ̀yìn. Inú yàrá tèmi náà, mo kó 100,000 síbẹ̀, ẹ ti lọ gbé. Ẹ sọ fún mi, ta ló jí jewelries madam?
Àwọn.
Okay, òun ni. That is it. What about 100,000?
Àwọn.
Òun kan náà ni. No, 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 no problem. Ó mì pé ẹ ti fúnra yín gratuity nìyẹn, kò sí problem. Yes, ẹ ti fúnra yín ní terminal benefit. Ohun tó máa ṣẹlẹ̀ ni pé iṣẹ́ yín ti tán.
Ọ̀gá, ẹ dákun, láti jọ́ tẹ̀ tí employment mi sínú ilé, ẹnu géètì ní dúró sí ìyẹn entry inú ilé yìí rí táwà.
Ṣé kọ́kọ́rọ́ orí ẹ̀ ò ti tú dànù? Ṣé kọ́kọ́rọ́ orí ẹ̀ kò ti tú dànù? You are mad. Now, kò sí kọ́bọ̀ fún yín. Ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí kẹ́ ẹ ṣe jáde lé mi. Tí n bá ka three, tẹ bá sì wà lórí ìdúró mẹ́ẹ̀.
Ọ̀gá, ẹ jọ̀ọ́.
One.
Ọ̀gá, ẹ jọ̀ọ́.
Two. Three. Tiẹ̀. Bọ́ síbí. Bọ́ síbí. Ọ̀rọ̀. Bọ́ Iṣẹ́ báyìí. Now, kò lé o. Henceforth, from this minute, ṣó ń gbọ́ mi? I cease to be your daughter's father.
Oh, Daddy.
Sọ́rí mo ń sọ̀rọ̀ yìí, tí n bá ti wọlé lọ ní kó tẹ̀lé mi, kó lọ park ẹrù ẹ, kó lọ sí bus quarter straight away.
Kò lè tó bẹ́ẹ̀. Láíláí kò sí tó jọ. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìwọ.
So orí bíbẹ́ lògùn nínú ni. Mo bèrè sẹ́.
Ṣé ó yẹ kó o takò mí nígbà tí mò ń bá ọmọ mi wí?
Ṣé ó yẹ kí wọ́n náà máa pariwo mọ́ mi?
Woman, I will shoot you.
You cannot shoot me.
You want me to shoot you?
You cannot shoot me, Mr. Man.
You want me to shoot you?
You cannot shoot me.
Oh, okay.
So now, my baby, my baby is my daughter. Èmi ló jọ. Now, ọmọ wa ṣe nǹkan tó kù díẹ̀ káàtó and you are shouting on me. Ṣé yẹn ni solution ni?
Look here, girl. If you love yourself, you go upstairs and pack it. But if you hate yourself, listen to your mother.
Láíláí kò Kò sí kankan tó máa ṣe, kò sí kankan tó máa ṣe, Mr.
You will see what I will do to you.
Man.
So ẹ plan láti ní kọ́ mi máa jalè àbí? Ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́?
Ìwọ ni kò má Ṣé o ráyé sí?
Ẹ fẹ́ bà bẹ́ńsì jẹ́? You will see what I will do to you.
Nígbà tí ẹ ṣe bẹ́ẹ̀, my baby, my baby, now your baby is now a thief and you are shouting on me. So ẹ pariwo ẹ kankan ní solution.
You want me to
Yes, just then never.
Wait, woman, let this be the last time tó máa takò mí tí bá ti ń bá ọmọ wí. Or else, or else. Okay. If you love yourself, listen to her. If you hate yourself, listen to her. You see what will happen. Idiot.
Ẹnu ọ̀pọ̀ kẹ́kẹ́ ẹ̀kọ́ ìjọba aláṣẹ tálíkà kalẹ̀.
Báwo ni ọmọ tó dáa?
Màmá jẹ́ tí màá àgbàdo yìí. Èló lágbàdo ilé?
Eléyìí ₦40, eléyìí ₦50.
Ẹ fún mi lóní wàásù yìí. Ìyá màmá.
Ó ṣe ọmọ tó dáa.
Yes, ma. Èló lágbàdo yìí?
Eléyìí 40, eléyìí 50.
Ó kẹ́ bá mi ṣe ní ₦40 yẹn.
Ṣé mo kò ìṣúná ṣe máa lè dúró díẹ̀ ṣá?
Sọ́nbẹ̀. Ẹ á lè ṣe bẹ́ẹ̀. Ó dà pé.
Díẹ̀ báyìí ni màmá.
Bàbá ẹ gbọ́ kí ló dé bàtà àgbàdo fọmọ àgbàdo lè fọmọ ilé ₦15.
Ẹ̀hẹ́n, ó kéré jù.
Ilé ò kéré jù. Ṣé kọ́tà ẹgbẹ́ yín ta ₦15 ilé?
Ẹ gbà mí torí Ọlọ́run. Àgbàdo ti wọ̀n.
Màmá ẹ ti kọjá yìí, ó dàgbẹ́ ẹ̀mọ tó bá sọ̀rọ̀ àbí. Ẹ̀mẹ̀ sọ̀rọ̀ àwọn ni àbí. Ó yá, ó yá, ó yẹ fún mi lómi àgbàdo mọ́.
Owó kí ni?
Ẹ gbà ẹ já.
Ọmọkùnrin ṣọ́ ìyá wèrè ṣá.
Ṣé mi ò yá wèrè?
Ṣé wọ́n ṣépè fún ẹ?
Èmi. Ó dà pé ẹ fíìmù yá. Ó dà pé orí ìjà. Ó dà pé orí ìjà bẹ̀rẹ̀. Ó fún ẹ, ẹ fún ẹ. Ó dà pé orí ìjà. Orí ìjà ṣe.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ìyà máa ń jẹ èèyàn, ìyà ń jẹ èèyàn, èmi. Èmi láyé mi tí ó bá ṣe nítorí ikú ọkọ. Èmi tó yẹ pé ṣọ́ọ̀bù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní lẹ́kọ̀ọ́ Ìdúmọ̀tà. Tí mo wá dẹni tó ń tàgbàdo. Lójú mi fi rí rádaràdà yìí. Tí ò sẹ́ni kankan fún mi. Ọjà ni mo fi ń bọ́ ọmọ méjì, ẹ̀wọ̀n tó ṣe rere. Ẹlẹ́dàá mi.
Ṣé ẹ mọ àwọn guys yẹn rí tẹ́lẹ̀?
Mi ò mọ̀ wọ́n rí. Ọjà tó wá ṣe bẹ́ẹ̀ ni mo ṣe ná mi, mo ṣe ná mi.
Mo gbọ́ tó sọ pé ní ṣọ́ọ̀bù méjì ní Ìdúmọ̀kọ, Ìdúmọ̀tà Èkó.
Aṣọ ni mo ń tà lẹ́kọ̀ọ́ Ìdúmọ̀tà. Ikú ọkọ ló ṣe kójú mi máa rí rádaràdà yìí.
Ó dá ṣé tí bá fún yín ní owó díẹ̀, ṣé ẹ lè padà establish business?
Ah, àti nígbà tó ṣe pé mi mọ̀nà Dubai, mo ṣe mọ̀nà Kútọ́nù, mo lè ta padà, ṣùgbọ́n kò sówó.
Ẹ gba 300,000 kẹ́ fi bẹ̀rẹ̀ business yìí ṣe ti
Mi pọ̀. Ah! Ìwọ. Ah! Ó máa dùn mí pé ó mú mi dẹ́ṣẹ̀. Àfi k'Ọlọ́run bá dáríjì mi. Ó jẹ́ lọ fi olè lọ àwọn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Àánú tí ẹ gbọ́dọ̀. Kí ló sún ẹ dédìí olè jíjà yìí, mo fẹ́ béèrè? Ah! Tó bá sọ pé omi ló máa ṣe ẹja jiná, màá nírọ́ ni. Màá ní ìwọ àánú ọlá tèmi. Màá ló lè jalè. Ṣé ta ìní tó ni? Àbí ta ìrí jẹ ṣẹ́kù? Mo béèrè. Àánú Olúwa, ó dẹ̀ wò mí sùsù. Ó fẹ́ bà mí lójú jẹ́. Níwọ̀n kan ṣoṣo tí mo bí láyé àti lọ́run, tí mo ti lérò pé mo ti rọ́mọ àrídùnnú, ọmọ ìfọkànbalẹ̀, ọmọ àmúyangàn láwùjọ, láì mọ̀ pé ọmọ abanilójú jẹ́, ọmọ ìbànújẹ́, òun ló fẹ́ yà. Àánú, kí ló fẹ́ sún ẹ dédìí olè? Kí ló fẹ́ sún ẹ dédìí olè jíjà? Látijọ́ tí mo ti bí ẹ sáyé tó fi dàgbà débi tó dàgbà dé yìí, láìjọ́ tí ìyá mi ti bí mi tí mo bá débi tí mo bá dé, mi ò fi tọ́rọ́ kún kọ́bọ̀ oníkọ́bọ̀ rí. Mi ì jí nǹkan ní nǹkan pọ̀ mọ́ tèmi rí. Bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá tó bí ẹ. Kò fi nǹkan ní nǹkan mọ́ tiẹ̀ títí ó fi tọ́lọ̀ fi ṣe gbogbo oore tó ṣe fún yìí. Mo lọ ti wá rí tiẹ̀. Àánú. Mo ní mo lọ ti rí tiẹ̀. Mo lọ ti rí tiẹ̀. Àánú. Tí ó bá ṣe pé mo rò tọ́jú ọ̀kúnlẹ̀, tí bá ṣe ìpè abiyamọ lé ẹ lórí, kò sí aláfa, kò sí wòlíì náà tó lè wẹ̀ kúrò lórí ẹ̀. Àmọ́ mi ní ṣépè. Àánú. Tí bá lọ máa ṣe irun tó ṣe fún mi fún ẹ, mi ò jẹ́ àyò pa. Àmọ́ mi ní sọ, tóró bà mí nínú jẹ́. Tí ẹ gbọ́, ṣé o ti gbàgbé gbogbo orin tẹ máa ń kọ nígbà tó wà níléèwé ni? Tẹ máa ń sọ wípé, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Ayé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè máa kúkú ṣẹrú. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kàkà kí èmi jalè má ṣe ẹrú. Ṣáà ìní tó lò ní tó ní. Àbá ìríjẹ ṣẹ́kù. Kí ló bèrè lọ́wọ́ èmi tí mo jẹ́ ìyá àbí bàbá ẹ̀ tá a ṣe fún ẹ? Torí pé o jẹ́ ẹyọ kan tó gbogbo nǹkan pátá la fi kẹ́ ẹ. Gbogbo ọjọ́ pátá ayé wa lèmi àti bàbá ẹ̀ fi ń wá ìdùnnú ẹ. Gbogbo tó máa dùn mú ẹnu pátápátá la máa ń fẹ́ ṣe, a máa ń fẹ́ tẹ́ ẹ lọ́rùn. A máa ń fẹ́ fi ẹ́ yangàn káwọn èèyàn mọ̀ pé ọmọ tiwa lóòótọ́ àbíjẹ́ ẹyọkan làmọ́ ẹyọkan yà á dirun àdìgbà lójú ẹ̀mí wa. Àmọ́ tó wá ń jù sí mi yìí ò ṣe tèmi. Olè jíjà yìí ò ṣe tèmi, àánú. Má dẹ̀pọ̀ sáṣọ funfun mi. Àánú, má ṣe léyìí fún mi. Ṣàánú mi. Ah! Èmi. Káwọn èèyàn máa sọ pé ọmọ tèmi, ọmọ tèmi ń jalè. Ojú wo ló fẹ́ fi máa wò mí ta? Ah! Àánú, má jẹ́ n ṣépè fún ẹ o. Tí bá ṣépè fún ẹ, ah, wàá hate mi. Àmọ́ kàkà kí o fi bà mí nínú jẹ́, màá poison ẹ dànù. I will kill you, àánú.
Bá ní ọ̀fọlọ́pàá gbé, ìyẹn kọ́ ni solution. Torí ó tọ́jú náà wá ti nà tán. Yeah, wọ́n ti nà tán. I need to do something. Kí ló lè fà á? Ọmọ táwọn parents ẹ̀ wà òkè tó lówó lọ́wọ́ kó máa lọ jalè. I need to do something. Mo fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ gan. Yeah.
O telefone tá a tocar, é melhor atender. Se não me atende só o telefone. Pode ser bis, não pode ser dama bonita, atende então, meu mano. Se você
Hello.
Hello.
Please, who am I talking to?
Yeah, Akin lórúkọ mi.
Okay. Ṣé kò sí o?
Kí ni movement ẹ lọ́la?
Ọ̀la. Mo máa wà round throughout lọ́la.
Yeah, that's okay. Ṣó lè spare mi níbi àkọ́ bíi 30 minutes?
Kí ni ẹ̀?
Eatery tó wà léyà lẹ́yìn yẹn. Yeah, tó wà níbi T junction yẹn.
Okay. Mo ti gbọ́.
For sure. I will take care.
Ẹ̀yin tèmi, operation alẹ́ yìí, ó máa bam.
Sure.
We are dealing with hard currency. Ẹ mọ̀ nǹkan tó mì ní, ẹ gbọ́dọ̀ lọ bá mi gbáradì dáadáa.
No problem.
Kò tí yé yín, ẹ gbọ́dọ̀ túnra mú ju ìgbà tá à ń deal pẹ̀lú owó Nàìjíríà tiwa. Sọ̀rọ̀ pa ẹ̀. So Frayo, o mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí, bá mi pe bọ̀bọ̀ onírin yẹn, kó ṣírin wọlé fèmí, kò tí yẹ àwọn AK, gbogbo àwọn irin gbàǹgbà, jẹ́ kó ṣí wọlé fèmí before 7. You know I work with time, mi kì í fi àkókò mi ṣeré. Pépépépé.
Hello. Ah, Tuale, bàbá àgbàlagbà, Officer Wálé. Bàbá àgbàlagbà ọlọ́pàá tó mòdì. Bàbá, ẹ mọ̀ nǹkan tó wá kùn sí ní ṣá. Ó dàpọ̀ níṣẹ́ ńlá kan tá à ń lọ lálẹ́, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kàn máa bá mi káwọn irinṣẹ́ tá a máa ń lò yẹn. This time around, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ bá mi wá bí ẹ jẹ́ kí pọ́ǹpì kan wà bẹ́ẹ̀ AK-47 gẹ́gẹ́ fún àwọn ìléwọ́ bíi six six rounds kan sí. Bàbá pé mi dẹ̀ máa ń like bá ti wà lẹ́nu operation tó mo ṣe ga tó mo ṣe like operation sí. Ó ti yé yín, pọ́ǹpì yẹn gangan gan lèmi fẹ́. Ẹ̀hẹ́. Ó ti yé, before 7 p.m. alẹ́ yẹn gbúdọ̀ dé o. Ó ti yé yín bẹ́ẹ̀. Ok. Ẹ ṣé gan.
But ẹ̀yin girls, ah, rí Diamond. Ló ṣẹlẹ̀?
Ah, mo máa rí yẹn sọ. Diamond, right? Jẹ́ kí n pè. Diamond, Diamond.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò tí ì fẹ́ mọ̀ báyìí o.
Ẹ bóyá ó wà pẹ̀lú pàdé ẹni náà, ọmọ tó bá ti wà pẹ̀lú pàdé, ó lè má fẹ́ gbé call náà.
Jẹ́ kí n tún jọ àyè lẹ́ẹ̀kan sí. Switched off ló sọ. Ọmọ yìí ti pa fóònù ẹ̀ mẹ́.
Irọ́ ni.
Wá Sandra, èmi ò like gbogbo ọmọ wèrè tẹ́ ń lò fẹ́mi yìí náà. Ìtumọ̀ sáré dámọ̀ dámọ̀ tẹ̀ kàn dárúkọ lẹ́ẹ̀mẹ́wàá. Ọmọ tẹ́ pé ìwé ìwà ọmọ kékeré kan ọjọ́ wo lọ́jọ́ rẹ̀ ṣé torí pé abẹ́ ti lówó ó ti ń fún wa lówó tàbí ń ṣe ìjìrì iṣẹ́. Ẹ wá gbàgbé wèrè, ẹ gbàgbé lórí ọmọ dáhùn ní rárá, kí ló hápùn gan-an? Ẹ wá lọ́wọ́ tèmi tiẹ̀ wá tèmi tiẹ̀ ti fetí gbọ́ hard currency yẹn lásán. Tẹ́ bá ti lọ èmi gan lọ, màá dá lọ sí operation ilé mi ń lọ o. Mo ti fetí gbọ́ ilé ojú mi dẹ̀ ti nà etí mi ti là. Ṣé ń gbọ́? Ẹ̀hẹ́n. Ìyá àbèjì gan dẹ̀ fẹ́ jẹun lé.
At least night alẹ́ yìí kò sí anything tó lè stop èmi kí n má lọ.
Sẹ́ni tó sọ pé ó ń gbowó fún wa torí tá a bá torí iṣu jẹpo, a máa torí epo jẹ́ṣu mẹ́rin. Ṣó ti yé yín báyẹn? Life goes on, a máa continue pẹ̀lú operation wa ni, àbí?
Ẹ kí ló ṣẹlẹ̀ sí i? Mo wá láti ilé, mo wá bá yín ìlú yín sí, ṣé àní mọ bó ṣe ń lọ ṣe àwọn pé mo lè wà lágbo kí má mọ bó ṣe ń lọ? Ẹ kó nǹkan lẹ̀ ká máa ṣe fàájì lọ náà.
Ẹ jẹ́ kó mọ bó ṣe ń lọ.
Ó ti pọ̀ pọ̀.
Bó ṣe ń lọ wà
Ó ti pọ̀ pọ̀ pọ̀. Ó ti pọ̀ pọ̀ pọ̀.
Tonight,
Ó ti pọ̀ pọ̀ pọ̀.
Let's go there. Let's go there.
Lọ
This tonight go rock you.
So tí mi ò bá pè ẹ́, ò ní sọ fún mi pé ò wá mọ́. Àjọlá agreement pé ká pàdé ní eatery. Ẹ jókòó jókòó títí títí mo retí ẹ, mi ò rí ẹ. Mi ti rẹ̀ ń tó jọ ẹ́. And I was calling your phone, o pick ẹ. Wọ́n tó ṣe máa pick ẹ, ọ ní ò lè wá mọ́. Wọ́n ṣe bá jọ agree pé ká jọ pàdé ní eatery.
Nǹkan tí mo ṣe lọ́pọ̀.
Ọ̀nà ló pọ̀. Alright, that's okay. That's okay. Anu.
Yeah.
Ṣé o mọ̀ pé mo mọ̀ ẹ́?
Yeah. At least wá lọ́jọ́ birthday mi.
Anu, mo mọ̀ ẹ́ ju bó ṣe rí pé mo mọ̀ ẹ́ lọ.
Do you think we're here to play? Màá fi mọ̀ fọ́ orí ẹ̀ dànù.
Ọ̀rẹ́ kúnkọ́ lélẹ̀. Kété gbàgbé ìbòsí. Ó dégbà alátẹ ò ká ọmọ rí. Ṣé ìwọ kàn ti èrò iye family, iye ẹbí tẹ̀yìn ti palẹ́kún? Ǹjẹ́ ẹ mọ iye ẹ̀mí aláìṣẹ̀ tẹ̀yìn tí ló lọ sọ́run? Ọ̀nkù mi tẹ̀yìn wá bá ń jọ́sẹ̀ tẹ́ ẹ fi bọ́ gba owó lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ ẹ mọ ibi tó wà báyìí? Ǹjẹ́ ẹ mọ orúkọ tẹ́ sọ mí láàrin mọ̀lẹ́bí? Ǹjẹ́ o tiẹ̀ ní àìdíà nǹkan tó cost mi kí n tó padà síbi tó wà? Ọwọ́ á sunkún. Ọwọ́ á sunkún. Ọ̀rọ̀ ẹkún kọ́ ló wà lẹ́yìn o. Ìwọ ọmọ onílé ọlọ́nà. Ọmọ onílé ọlọ́nà. Ọmọ tó bí sínú ọ̀la. Ó wá ń kẹ́gbẹ́kẹ́gbẹ́. Débi tó wá di pé ẹ wá ń digunjalè. Ìwọ ẹ wá ń gbé ìbọn, ẹ wá fi ń pa àwọn èèyàn lẹ́kún. Báwo lè sunkún rárá? Ọjọ́ ẹkún ò tí ì yá. Mo mọ nǹkan tó yẹ kí n ṣe. Mo mọ ọ̀rọ̀ tó yẹ kí n fi ẹ́ dà. Wo, I'm a street boy. Mo dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe fún ẹ. Tó bá wù mí, mo lè ní mi ò gbé ẹ fọ́lọ́pàá. Tó bá wù mí, màá fi ẹ́ dára fúnra mi tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Torí irú ojú ẹni tó bá ṣe nǹkan tó ṣe bá rí, ó yẹ kó ju ẹ rí. Ṣùgbọ́n ìfẹ́ tí mo ní sí ẹ kò fààyè gbà. Ìfẹ́ tí mo ní sí ẹ kò jẹ́ kí n lè fi ẹ́ dára bó ṣe wù mí. Kò yẹ kí n lè jẹ́ kó jìyà ẹ̀ṣẹ̀. Phone ẹ ring.
Flashing ni. Flashing.
This is serious. Phone ẹ tún ring now. Then flashing.
Okay. Mo ti gbà.
Now listen to me. I will only pardon you on one condition. Nǹkan ẹyọ kan ló máa jẹ́ kí n foríjì ẹ́. Tó bá lè ṣe ìlérí fún mi Pé ò ní ever dán irú ẹ̀ wò láṣà mọ́. Pé ò ní ever tẹ̀lé àwọn ọ̀rẹ́ ẹ lọ digunjalè mọ́.
I promise you, please. I promise you, please. I beg you. I promise you. I promise. Oh.
My dear, my dear, ọ̀rọ̀ tó máa wà nílẹ̀ yìí kì í máa ṣe ọ̀rọ̀ ìbínú. Ṣé wọn pé ọmọ yìí nìkan náà lọmọ tọ́lọ̀ yóò dá fún wa? Àdẹ̀dẹ̀ lajú wálẹ̀ kí láìpẹ́ máa bá báyìí lọ. Ẹ̀yin náà mọ̀ pé ọmọ tẹ́yìn gan nífẹ̀ẹ́ sí ni. Tẹ́ bá rántí ọ̀rọ̀ tẹ́ máa ń sọ, ẹ máa ń lẹ́yìn ló fìwà jọ. Ẹ máa ń lóná ọpọlọ bíi tiyín. Èmi ò wá mọ̀gbà tó wá yọ̀ǹda ọpọlọ olè báyìí. Ṣó ti yé yín? Ṣé wàá rí mo dẹ̀ mọ́ pé ibi tó gun yìí ti gbé wá, Ọlọ́run á dá padà síbẹ̀. But a lè máa wo ọmọ yìí báyìí. A ń láti wá solution lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí bí ó ṣe pé ká wá solution.
Báwo làwọn obìnrin ṣe ń rorí báyìí, Ọlọ́run? Ó jẹ́ pé gbogbo ohun tó fi ṣọpọlọ báyìí bíntín báyìí ni.
Àwọn obìnrin wo?
Àwọn èwo wo ni? Wait, òun ti torí ọ̀rọ̀ jágbajàgba, nonsense issue báyìí, òun wá jí mi kalẹ̀ láàrin òru. Ṣó make sense fún ọ náà?
Ọ̀rọ̀ ránu eléyìí.
Oh my God.
Mr. Man.
Ọmọ ẹ̀ ń jalè, ó ń jí owó, ó ń jí gbogbo ẹ̀, ó mọ tó lè ṣe ń pa ẹ̀, òun wá jí mi kalẹ̀ lóru. Kí ló fẹ́ kí n ṣe? Kí n mú ẹ lọ lé babaláwo lóru, àbí kí n lọ pe pásítọ̀ fún ẹ lóru? Or what do you want me to do? Tell me, kí ló fẹ́ kí n ṣe? Kí ni ọmọ ẹ fẹ́ tí mi ò ṣe fún? Àbí nítorí mọ́tò tó ní kí n rà tí mi ò tí rà? Ok o, 100,000 tó gbé àti jewelries ẹ àti gbogbo ohun tó ń gbé lọ́fíìsì mi, kó kó papọ̀ kó lọ fi ra mọ́tò. Jẹ́ kí èmi sùn, o gbọ́ mi? Jẹ́ kí n sùn.
Mr. Man, ò lè sùn. Kò ò lè sùn. Torí àwùjọ sì ò fẹ́ mú ò fẹ́ jú. Kò sí ọdún o, kò sí tó jọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣé kìí ṣe pé òun wá wàhálà ìwọ ọmọbìnrin?
Èwo gan wá èṣù. Àjọ bí ọmọ yìí ni. Wá orúkọ ẹ ló máa bàjẹ́, kò ṣe orúkọ mi. Ṣé èmi bàbá mi ń jẹ́ Bẹ́ńsìn ni? Bàbá tiẹ̀ ló ń jẹ́ Bẹ́ńsìn. Títí bàbá ẹ̀ dẹ̀ fi jáde láyé kò borúkọ ẹ̀ jẹ́. Tí wọ́n bá wá ṣe tó bá fẹ́ kọ́ mọ́ bọ orúkọ ẹ̀ jẹ́, ajẹ́ kórúkọ ẹ̀ ló fẹ́ bàjẹ́, kó ṣe tèmi. Bẹ́ẹ̀ ni mo sọ. Àdẹ̀ ń sọ òun bẹ̀rẹ̀ sọ pé mi ò lọ́pọlọ, mi ò lọ́pọlọ.
Ní kí ọmọ ẹ wá bàjẹ́.
Ó ìwọ ló fẹ́ bàjẹ́.
Kí ọmọ ẹ bá Jíbọ́lá Benson jẹ́ nílùú yìí.
Ìwọ lọ lágídí, ìwọ ló fẹ́ bàjẹ́. Kò sí ọrùn, bẹ́ẹ̀ ni mo sọ, àníjọ́ sún lẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni mo sọ, àjọ máa wá solution sọ̀rọ̀ ọmọ yìí ni. Àwọn tó ń lọ ló ń la gidi ògbójú náà tó wà nílẹ̀ yìí. Mi ò lè lọ sí yàrá mi.
Èmi Jíbọ́lá, èmi Jíbọ́lá Benson,
Àjọ máa fi kùlùkù báyìí, àjọ máa yanjú ẹ̀ ni. Torí èmi náà bí mo lè.
ọmọ tèmi jẹ́.
Ẹ gbà mí o, ẹ mo dára. Ta ló wà bí? Ẹ gbà mí? Ẹ mo gbà, ẹ gbà mí, ẹ jọ̀ọ́. Ìgbà ìwú ìṣe.
Àánú kí ló ṣe mí? Wọ́n fẹ́ múlẹ̀ láì ṣẹ̀ràn léyà báyìí torí Ọlọ́run ẹ́. Ẹ jọ̀wọ́, ẹ ládùúgbò,
Kí la máa ṣe?
ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ jọ̀ọ́, ẹ ládùúgbò, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ojú lè jájá tún ní ìyá fàáfà.
Nígbà mi.
Bí àlá tí mo lá sí ẹ̀yin méjèèjì bó ṣe lọ nìyẹn.
Ẹ daddy, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá a lè ṣe sí i?
Akin, kò sí nǹkan tá a lè ṣe sí i ju pé kí n tó dáwọ́lé iṣẹ́ kan láti ṣe tàbí àdúrà kan láti gbà fún ọmọdébìnrin, ó ní láti lọ pe ìyá àti bàbá ẹ̀ kí n fojú kan àwọn méjèèjì. Láì fojú kan àwọn méjèèjì, kò sí nǹkan tí mo lè ṣe lẹ́yìn wọn, nítorí pé iṣẹ́ ńlá ló wà lórí ẹ̀.
Daddy, ṣé rí ọ̀rọ̀ mọ́mì nǹkan kékeré ni, mo sì lè bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n daddy mi, ojú daddy mi wà lókè báyìí, mi ì tiẹ̀ lè dúró bá wọn sọ̀rọ̀ rárá. Daddy, ẹ gbà mí, ẹ gbà mí, kí ni màá ṣe sí ẹ jọ̀ọ́.
Ní gbogbo ọ̀nà ló ní láti rí i dájú pé o bá ìyá àti bàbá ẹ̀ sọ̀rọ̀ kí wọ́n dé iwájú mi o, nítorí pé ẹrù tí kì í ṣe tiẹ̀ tí ayé dìrù ẹ, Ọlọ́run á gbé kúrò lórí ẹ o. Ìyà ìmọ̀dí tí ọ̀tá fi ń jẹ tí kì í ṣe tiẹ̀, tí kì í ṣe ìpín ẹ láyé, Ọlọ́run á yọ ẹ́ kúrò nínú ẹ. Nítorí ọ̀pọ̀ ló ń jìyà ìmọ̀dí tí ayé á di ẹrù wíwo lé lórí, ṣùgbọ́n tí wọ́n á máa tàràkà tí wọn ò ní débi ògo tiwọn. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Olódùmarè, ìpín tiẹ̀ wàá lò láyé o. Ògo àti ọrọ̀ tí Olódùmarè package fún ẹ, ọ̀tá ò ní bàjẹ́. Kí gbogbo rere wọ̀nyí kó wá lè ṣẹ sí ẹ láyé, kó lè ṣẹ sáyé tèmi náà àtayé àwọn ẹlòmíràn. Gbìyànjú kó o mú ìyá àti bàbá ẹ wá. Tí mo bá ti rí wọn, iṣẹ́ bẹ̀rẹ̀. Mo sì gbà pé Ọlọ́run á gba gbogbo ògo.
Ẹ jẹ́ ká gbàdúrà o. Ọlọ́run tó lànà sí àárín omi òkun pupa nígbà tí kò sí ọ̀nà mọ́, ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ yìí wá là fún wa, Olúwa.
Àmín.
Daddy àná, ẹ wò, mi ò ní fẹ́ kẹ́ bínú. Ṣe rí tí a bá rí gbogbo ní ọ̀nà tí n bá gbà rúdù sí yín, ara abiyamọ ló ta mí. Ẹ̀yin náà ẹ máa wò, ẹ mọ̀ pé àánú yìí nìkan náà lọ́lọ́run yọ̀ǹda fún wa. Kò ní wájú, bẹ́ẹ̀ ni kò ní lẹ́yìn. Èèyàn ṣáà lè lajú ara ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ gẹ́gẹ́ bí abiyamọ. Mo ló jẹ́ kára máa ta mí bó ṣe ń ta mí yẹn. Tá bá rí gbogbo ọ̀nà tí mo wá gbà dẹ́ṣẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí mo fi yájú sí yín, mo fẹ́ kẹ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́. Olówó orí mi, ọkọ mi àdé nobody, please love.
Wo, go ahead. Rudeness ẹ ò jọ mí lójú, jẹ́ kí n máa gbọ́rọ̀ ẹ ní.
Ẹ má bínú, ẹ má bínú náà. Ẹ̀yin ẹ̀wọ̀n sára ń ta mí gẹ́gẹ́ bí abiyamọ ni. Ẹ̀yin wo irú gbogbo tó ṣẹlẹ̀ yìí sìn. Àná à ń wá solution. Ọlọ́run dẹ̀ ti lànà àbáyọ sílẹ̀ ń sìn. Yes, ẹ̀wọ̀n yẹn wo irú pásítọ̀ yẹn sìn tó ní àwọn bàbá Akin pé ká wá, àwọn fẹ́ rà wá méjèèjì. Èmi mọ̀ pé tá a bá débẹ̀, gbogbo tó ṣókùnkùn sí wa, ìmọ́lẹ̀ máa tàn sí wa.
Nǹkan tó o fẹ́ kèmí ṣe gan-an ni kó o sọ fún mi, torí gbogbo bó o ṣe ń dìlí dálì kò tẹ́ mi lọ́rùn.
Ẹ ṣe, ohun tí mo fẹ́ kẹ́ ṣe ni wípé mo fẹ́ ká débẹ̀. Ọmọ máa kú, ọmọ máa yè, wọ́n á kọ́ lọ́mọ kú ewu. Ẹ jẹ́ ká débẹ̀. Èmi mọ̀ pé pípè tán pè wá, ìyanu Ọlọ́run kan fẹ́ ṣẹlẹ̀ ni.
Ká jọ lọ sí ọ̀dọ̀ pásítọ̀ tí wọ́n ní àwọn èèyàn Akin ó wọ́n arrange or something.
Yes.
All right. Now, woman, tí n bá débẹ̀, mi ò ní lò ju maximally 30 minutes lọ.
A nílò tó bẹ́ẹ̀.
Ah, if you say so, but kémi tó lọ, first thing very early tomorrow morning, màá kọ́ dash down the office ká tó máa lọ síbẹ̀. Would that be okay?
Ẹ kò sí wàhálà, but ẹ má pẹ́ lọ́fíìsì, kẹ́ tètè lọ, kẹ́ tètè dé ká lè débẹ̀ ṣẹ́gbọ́.
Mi ò lè pẹ́, mi ò lè pẹ́, òun disturb mi jù, jẹ́ kí n sùn. Go and sleep.
Ṣé ọkọ mi? Àjọ máa sùn ni.
What did you just say?
Mo ní àjọ máa sùn lálẹ́ yìí ni.
Níbo?
Mo ní àjọ máa sùn lálẹ́ yìí, gbogbo eré la máa ṣe pátá.
Go to your bedroom.
Ṣé lówó orí mi kan náà báyìí? Olówó orí tèmi nìkan
Òde nìyẹn, òde nìyẹn.
Ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe lórí mi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti lórí ọmọ yín. Ẹ wo gbogbo wàhálà ṣọ́ọ̀bù wa yẹn, ó ti le jù. Torí ẹ̀ mo ṣe ní kí n wá rí yín pé mo ń pè yín níjẹta yẹn, mo rí pé kì í ṣọ̀rọ̀ fóònù. Òun ni mo ṣe wò wípé àìpé kí n kúkú wá bá yín lé kó tó di pé ẹ jáde. Ṣe rí wàhálà tó ń fún wa ń bẹ̀ yẹn? Yéé. Wọ́n dà wá láàmú tó the extent tó yẹ pé wọn ò tiẹ̀ jẹ́ ká ráyè, kò tún sọ́jà. Wọ́n á wò pé bóyá pé kí wọ́n bá yín, bóyá máa rí bó tiẹ̀ jẹ́ 60,000 kẹ́ ẹ fún mi kí n wá ṣọ́ọ̀bù síbòmí.
Dúró. Bí o ṣe ní wọ́n dà ẹ́ láàmú tó dẹ̀ need another shop, ṣé o ti wá another shop ni?
Mo wo ṣọ́ọ̀bù sí side ọ̀nà Abúlé Ẹ̀gbá yẹn.
Ah, ok, o ti rí.
Wọ́n gba 5,000.
Ok, so ibẹ̀ ni wọ́n ti calculate ẹ̀, so ó jẹ́ monthly 5,000.
Bẹ́ẹ̀ ni.
O mọ tẹ́mi máa ṣe, jẹ́ kí mi fún ẹ 100,000. Kò tọ́pẹ́, because ó máa san agency fees, gbogbo àwọn owó tí wọ́n bá tún béèrè wá san, bó Jago lọ ọ̀dà méjì mẹ́ta kan wàá tún fi kún ṣọ́ọ̀bù ẹ̀. 100,000 yẹn should be okay.
100,000. Ẹ ṣé. Ẹ ṣé bọ̀dá mi ẹ.
Iye ọkọ mi, ẹ̀yin Ẹ̀yin wọnú lẹ́yìn ẹ pè mí àbí?
Ẹ ti bínú. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ ṣẹyẹ ṣẹyẹ mẹ́ẹ́n.
Ẹ má bínú, ẹ wò. Ẹ rí bójú mi ṣe pọ́n.
Kí ló ṣe yín?
Níṣẹ́ wọ́n dà wá láàmú ní ṣọ́ọ̀bù tó jẹ́ pé. Wàhálà yẹn ti le tó jẹ́ pé.
Ẹ ní ṣòro. Kí lẹ̀gbọ́n yín ṣe? Ṣèbí kọ́lọ̀ má pẹ̀gbọ́n yín fún yín ni. Ṣó ti yé yín? Kò sí wàhálà, ẹ fọkàn ara yín balẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o, bọ̀dá mi, ẹ ṣé, mo dúpẹ́ gan.
Kí ni gíga àti mímú báyìí? Táwà! Táwà! Bọ́sí bọ́sí bí. Ọ̀rẹ́ kí ló ẹ wo ọmọ tó bá ṣe fún mi, lọ bá mi ṣe rice fún ìyá ọkọ mi. Ó mọ̀ pọ́n like rice, kó wá ṣe dòdò sí i, kó wá gbé ẹja tútù wà nù freezer yẹn, Kò gbé yẹn síta, òun ni kò bá wọn fi ṣe ọbẹ̀.
Ìyàwó mi.
Ní ọkọ ọ̀dẹ̀, wọ́n lè wá gbowó ọkọ o. Lẹ́yìn ìgbà tó tún a máa gbà á.
Èèyàn sọ fún ẹ pé wọ́n dà láàmú ní ṣọ́ọ̀bù.
Ọ̀tọ̀ láyé yẹn. Owó ọkọ̀ àjẹmọ́nú ni tó ń báyàn kalẹ̀.
Ẹ káàsán ma. Ẹ káàsán ma. Daddy.
Yeah, that's my baby.
Oh, Daddy, guess what?
What?
Daddy, mo ti lọ check results mi.
And how far?
Ah, mo make gbogbo paper mi. Ẹ trust
Are you sure? Are you sure?
Ah, Ọlọ́run ṣe o, good girl.
Jókòó, jókòó, jókòó.
Sí big mummy, ṣọ́ọ̀ ni.
Mummy mi, mọ inú mi tó ń dùn ni. Inú mi tó ń dùn ni.
Kò sí wàhálà, ọkọ mi.
Now, mo fẹ́ kí gbogbo yín dákẹ́ kẹ́ gbọ́ mi. Ṣé mo pé ó ti ń sọ pé òun fẹ́ ṣe birthday tẹ́lẹ̀?
Yeah.
Yes. Mo wá ní mi ò fẹ́ nǹkan bí ariwo. But baby, pariwo yẹn anywhere now.
Oh!
Yes.
Daddy, oh, thank you very much.
Ṣé wàá rí, èmi ò wá fọwọ́ sí i torí pé èmi gẹ́gẹ́ bí obìnrin, yes, èmi gẹ́gẹ́ bí obìnrin inú ilé yìí, ẹ gbà yìí lọ́wọ́ mi, kò sáyè.
A ti gbàṣẹ náà nìyẹn. A dẹ̀ ti gbàṣẹ nìyẹn.
That's beautiful. I love that.
Ẹ mo bá ẹ máa ṣe.
Yeah. Ah. Alàgbà, kẹ́ẹ̀dẹ̀ máa wo o. Oh my God. Òun ni mo fẹ́ fún ní 100,000. Níjọ́ tó fi kíní ìsára ọmọ yìí, 100,000 yẹn lọmọ yìí lọ gbé o. Òun ló fẹ́ gbà o. Tó jẹ́ pé ǹgbà tó máa wá bá mi ò rí owó yẹn fún un. Ẹ̀dẹ̀ wàá tún wò, kò tiẹ̀ ṣe bí ìgbà tí inú tiẹ̀ bí rárá rárá tó fi lọ. Ó lóun á tún lọ wá owó yẹn síbòmíì. Àwọn ọmọ ọ̀dọ́ wa àti gateman ni mo lé jáde lórí ọ̀rọ̀. Àbíkẹ́ ti bà nǹkan jẹ́ jìnnà.
Àṣé àgbọ̀n bí òkan tàánú àfi ẹlẹ́ni tọ́lọ́run bá rán síyàn. Ṣé mo pé Àbíkẹ́ yọ ọmọ ìyá Haúsá ni? Pẹ̀lú gbogbo ohun tí ẹ̀gbọ́n ẹ̀ ń ṣe fún, wọ́n kọ́ mi ṣe ń forí ṣe fún ló ń fọrùn ṣe fún ọmọbìnrin tẹ̀ ń wò yìí, torí pé àwọn méjì péré lọ́wọ́ ìyá wọn. Ìdí nìyẹn kò dé fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré rárá. Èmi gan-an tí mo jẹ́ ìyàwó mi ń kọ́yún ẹ̀ kéré. Gbogbo ohun tó bá ti bèèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ máa sọ fẹ́ gbọ́n ẹ̀kọ́ ẹ̀gbọ́n ẹ̀ fún ni, torí pé kò sẹ́lòmí tó lè sábà. Mo dẹ̀ nígbàgbọ́ pé ojú ti aráalé ẹ̀ lánàá, ojú òtí à ń kọ́ ni. Tójú bá ti bó ṣe wà yà wá lójú tì. Mi ò di ọkọ mi lọ́wọ́ rí pé kó má ṣoore fún un. Tó wá lè wò mí sùsù, wá jẹ́ pé pẹ̀lú gbogbo oore tí mò ń ṣe, tí mò ń forí ṣe, nítorí ẹ kó fi san fún mi rèé. Mo dúpẹ́. Àmọ́ ẹlẹ́ṣẹ̀ kan kí ó lọ láì jìyà, my dear pastor, a máa padà wá rí yín. Jẹ́ a lọ. Máa nà àbúrò ẹ̀ débi pé ẹ̀jẹ̀ ayọ̀ ń ayọ̀ lẹ́nu èmi, mo sọ bẹ́ẹ̀. Gbogbo ìyá ló máa jọ Ọlọ́run bá ń gbọ́.
Ẹ wo mọ́mi wa, mọ́mi wa, kò lè tó bẹ́ẹ̀. Ẹ jókòó, ẹ jókòó. Kì í ṣe tẹ́ ẹ máa fi ṣe é nìyí.
Ẹ wo pásítọ̀, yín ni o. Pásítọ̀ yìí lẹ́jẹ̀ ń jókòó.
Ohun kan ṣo lẹ̀ bá jẹ́ ká gbìn wọ́pọ̀ kájọ ṣe, òun ni pé nǹkan tí wọ́n gbìn sí ara ọmọdé yìí, kí á bẹ Ọlọ́run kọ́lọ́run mú un kúrò ńbẹ̀, kó sì padà di ẹni àlàáfíà, kó padà di ènìyàn ọ̀tọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá láti ọ̀run wá. Ó ní àyà yóò pa àwọn àlejò, wọn ó sì fi ìbẹ̀rù bojo sájáde kúrò ní ibi kọ̀lọ̀fín wọn. Iṣẹ́ ilé ilẹ̀ bá jẹ́ ká ṣe kí ọmọ ilé wà lálàáfíà. Ẹ màmá àti bàbá, màá ròyìn fún nǹkan kan. Màá bẹ̀ ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè yọ̀ǹda àánú fún mi fún ọjọ́ 3?
Ah, pásítọ̀, mo yọ̀ǹda fún yín.
Àyọ̀ǹda.
Kódà bó bá kun àwẹ̀ pé èmi àti bàbá ẹ̀ka gbàwẹ̀, déédéé ara wa ló ṣe.
Ẹ kò sí méjì náà tí mo fi ní kẹ́ yọ̀ǹda ẹ̀ ju pé àánú á wà lábẹ́ ààbò àdúrà pẹ̀lú àwẹ̀ fún ọjọ́ 3, kí á lè pa gbogbo iṣẹ́ ègún ọ̀tá run nínú ayé ẹ̀, ká lè mú gbogbo irúgbìn tí ọ̀tá ti gbìn sínú ayé ẹ̀, ká lè fà á tu ti gbòǹgbò ti gbòǹgbò. Torí pé ó ṣàlàyé, ẹ jẹ́ kí irúgbìn àti èpò kí wọ́n máa dàgbà papọ̀. Ó ní a ó sì tú èpò ti gbòǹgbò ti gbòǹgbò, a ó sì kó wọn jọ pọ̀ sínú iná. Nítorí náà ẹ jẹ́ kí ọ̀run kó ṣiṣẹ́ agbára nínú àánú, ká yọ àwọn irúgbìn ọ̀tá, ká yọ wọn sọnù, kọ́lọ́run sì dá wa láre. Ká lè dán iṣẹ́ Ọlọ́run wò láti ara wa bóyá Ọlọ́run ń gbọ́ àdúrà àbí kò gbọ́ mọ́ látara àwọn àyànfẹ́ tiẹ̀.
Ah, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe, ojú ò wá ní tì í. Ọlọ́run á máa ṣe inú iṣẹ́ tiyín náà. Ah, ẹ wò, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe tẹ́ pé gbogbo ohun tó ṣókùnkùn ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí i. Ah, mo dúpẹ́. Akin, ó ṣe gan, my dear. Olúwa wà pẹ̀lú wọn náà. Gbogbo tí wọn náà bá dé wàá rójú èrè Ọlọ́run ọba. Èso wa níyà ẹ̀yin méjèèjì o, ẹ̀jọ̀ pẹ́ fúnra yín. Dáàdì wa, ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run ní ká máa dúpẹ́ fún. Ọlọ́run kàn lò mí fún ọmọ yín ni, that's all.
Ah, no, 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 no. Dúró níbi tó dé yẹn.
Lótìtọ́ ni Ọlọ́run lò ẹ́, ṣùgbọ́n ńgbà tí ó ti dàbẹ́ pé ti ní relationship now, ẹ Ọlọ́run ti jọ ń lo ẹ̀yin méjèèjì fúnra yín.
Ẹ jẹ́ ká fìyẹn fún Kristi, Ọlọ́run ló ń sọ ẹni méjì papọ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run àṣẹ. Ọlọ́run gbọ́ àdúrà wa. Ọlọ́run gbọ́ àdúrà wa. Olúwa Ọlọ́run alààyè, tó bá ṣe pé ìwọ ló lé àwọn ẹ̀mí jáde kó nínú arákùnrin nì, tí àwọn ẹ̀mí náà wọnú agbo ẹlẹ́dẹ̀ lọ, tí agbo ẹlẹ́dẹ̀ sì wọnú odò lọ, tí wọ́n run gúdúgúdú, ǹjẹ́ gbogbo irúgbìn tí ọ̀tá gbìn sínú ayé arábìnrin máa lé jáde. Ọlọ́run máa lé jáde. Lé jáde. Lé jáde. Lé jáde. Tó bá ṣe pé ìwọ Ọlọ́run alààyè ló lé ẹ̀mí méje, ẹ̀mí òkùnkùn méje tó ń bẹ nínú Maria Magdalene, tí Maria Magdalene di alààyè ọkàn tó sì di ìrújú Kristi títí tí Jésù fi jáde láyé, Ọlọ́run, gbogbo ẹ̀mí irúgbìn òkùnkùn, irúgbìn ọ̀tá tá a gbìn sínú ayé arábìnrin tó fi ń jalè kiri, máa lé jáde ní orúkọ Jésù. Lé jáde, lé jáde, lé jáde.
Àmín.
Ẹ ṣé, ẹ ṣàdáyì mi o.
Ènìyàn ṣe pọ̀ tó nílé ayé, ẹ rántí mi.
Ẹ ṣé Olúwa o. Ẹ ṣé, ẹ ṣàdáyì mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nílé ayé,
ẹ rántí mi.
Ọlọ́run alààyè. Mo sàmì sí ọmọ rẹ lára, sàmì sí lára.
Àmín.
Ó ní nígbà tí a bá lé wọn jáde, ó ní wọn á máa rá bàbà ní àyíká.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá rí ọ̀nà, wọ́n á sì kó ẹ̀mí méje mìíràn padà wọlé. Mo sàmì sí àgọ́ ara ẹ̀ lónìí kí wọ́n má padà wọbẹ̀ mọ́.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù tí ó sàmì sí ọ lónìí kó wà ńbẹ̀ títí láéláé.
Àmín.
Ó ṣé Olúwa. Ẹ ṣé bàbá.
Hallelujah.
Ẹ kú dédé àsìkò yìí o. Èyí ni ìròyìn ṣókí tó dé sí gbọ̀yìn láti iléeṣẹ́ amóhùnmáwòrán Tèmídayọ̀. Orúkọ tèmi ni Nureni Kilani Adékúnlé. Àwọn àgbà bọ̀ wọ́n ní tí ìran bá ju ìran lọ, ètè dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ la máa fi ń wò. Wọ́n ti sọ wípé ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan báyìí ń tolóhun. Ọwọ́ ti tẹ àwọn adigunjalè tí wọ́n ń da iléèwé gíga yunifásítì ìpínlẹ̀ yìí rú. Àwọn tí wọ́n ń ṣe adigunjalè náà, obìnrin ni wọ́n, tí a sì rí ọkùnrin kan ṣoṣo láàrin wọn. Àwọn agbófinró wọ́n ti ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ kíkankíkan láti mú àwọn obìnrin tí wọ́n ja olè ní ìpínlẹ̀ yìí, tí a sì rí ọkùnrin kan ṣoṣo láàrin wọn. Ní ibi tí a ti rí Ọfísà Wálé nígbà tí ó ń kó ìbọn fún wọn ni àwọn agbófinró ti yin ìbọn lù wọ́n, tí gbogbo wọn sì jẹ́ Ọlọ́run ọba nípè. Àwọn tí wọ́n jẹ́ Ọlọ́run nípè ní Ṣákì, Mide, Sandra pẹ̀lú Frayo àti Ọfísà Wálé. Ìròyìn ní ṣókí kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ Tèmídayọ̀. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Nureni Kilani Adékúnlé. Ẹ pàdé wa ní aago 6 ìdájí ọ̀la. Ó dàbọ̀, òrùn rẹ̀ là ó sùn.
Kí láyé yìí ń tán tú ọlọ́pàá ló máa ń kó bọ̀ fún àwọn ọmọ olè yìí. Ṣé o ti rí báyìí? O ti rí gbẹ̀yìn ọmọ olè. O ti rí nǹkan tí wọ́n máa ń fi ọmọ olè ṣe fẹ́ni tó bá ń jalè. Kó yà wà very careful. O gbọ́ mi? Kó yà wà
Kí ló dé tẹ máa ń sọ̀rọ̀ báyìí gan pàápàá? Ah, kí ló dé tẹ máa ń sọ̀rọ̀ báyìí? Ṣé òun wà pẹ̀lú wọn? Ṣé ó ń bá wọn jalè ni? Ṣé irú olè bíi tiẹ̀ yẹn ẹ̀tà àwọn eléyìí là ń sọ? Ọlọ́run má jẹ́ káwa ṣàgbákòrú eléyìí. Ah, ẹ wo, jẹ́ ká dúpẹ́. Ogun tọ́lọ́run ti ṣe ò ní gbérí mọ́. Ẹ mọ̀ pé tòun tọdún ẹ̀ tó ṣẹlẹ̀ kì í ṣojúbọ̀ ọ̀rọ̀, kò ń ṣe pé mọ̀ọ́mọ̀ ṣe é. A dẹ̀ dúpẹ́ pọ́lọ́run ti bá wa bógun ogun burúkú, Ọlọ́run ti kó dànù nínú ayé wa. Ẹ wá tún wá ń sọ pé ojú ò tiẹ̀ tì yín. Tẹ̀lé mọ́ bí tọ́rọ̀ ti gbé wá. Ipò ọmọ ìyá Àwùsá, ọmọ olórí burúkú tọmọ tọ́tọ́lọ́run ti ṣàgbélébùú gbèsè ayé yín náà ló dá wàhálà lẹ̀ tún wá lè sọ.
Wò ó, jẹ́ ká bọ́mọ wí, my friend. Ah, tá a bá bọ́mọ wí, wàá máa ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀. Jẹ́ kí n bọ́mọ mi wí.
Ẹ wo wà fún kọ́lá lẹ́bi lánàá kò ní lọ́wọ́ bí jókòó sí sábà ń bẹ̀ sọ̀rọ̀ máa gbọ́ ọmọ ṣàlàáfíà rẹ òjé.
Ẹ wo, daddy, mummy, mo fẹ́ lọ sùn.
Lọ kó ṣe prayer kó tó sùn, tó ti gbọ́. Tó wọn àyè lá máa sùn. Ṣo ṣáà wà okay ṣá? Okay, my love, take care.
Ha! Mide, Sandra, Shaki, Ìsáwálé, wọ́n ti kú ní. Wọ́n ti kú nìyẹn.
Pé mo ti bẹ́ẹ̀ rán dáadáa ń sìn. Fine style ni mo gbẹ́ fún ẹ. Ṣó ti yé báyìí?
Ẹ mọ́ mi á fa aṣọ ẹgbẹ́ yẹn, ṣé tí bá mi parí ẹ̀?
Mélòó ló ti rán náà?
Mo ti rán mẹ́rin, but èmi ọmọ ẹ̀ tẹ̀yìn ti rán.
Mo ti rán márùn-ún. Bẹ́ẹ̀ ó máa tó Saturday kó tó rí gbà.
Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, ẹ má disappoint mi o. Ìjà àwọn Saturday gbogbo la máa lọ.
Ṣé mo disappoint ẹ rí ni? Lágbára Ọlọ́run, kó tó tó Saturday gan á ti ready. Ó ṣé ọkọ mi. Ó ṣé o. Ṣé o ti wí gbogbo tí aṣọ yẹn tán?
Ẹ ó kún.
Mi ì fẹ́ bí ìbá yìí ṣe rí, ibi mi ìfẹ́, ó yà túnṣe fún mi. Ah, ọkọ mi, kí ló dé?
Kúnlé ni.
Kúnlé, kí ló ṣe Kúnlé?
A jáde láàárọ̀ yìí, a lọ supermarket, a ti wá ra nǹkan tán, a ti sanwó. Ìgbà táwa lọ, wọ́n wá ra Kúnlé, wọ́n bá bisikíìtì ńbẹ̀.
Bisikíìtì? Kúnlé jí bisikíìtì? Kí ló fẹ́ fi bisikíìtì ṣe bí?
Mọ́mì.
Ẹ̀hún náà wá dà báyìí.
Mọ́mì, wọ́n ti mú. Kódà wọ́n ti fẹ́ nà pa.
Ń lọ kárípá.
Ẹ̀gúnlẹ̀.
Yé! Ọmọ mi, níbo ló wà?
Mọ́mì!
Pé iye ọmọ yìí dẹ̀ gbìyànjú, ó gbìyànjú o. Tó pé kò sígbà tó yẹ pé nǹkan tọmọ yìí wálé tó yẹ pé nǹkan tó fẹ́ kò fún, ó tún wá lọ jí bisikíìtì. Bisikíìtì. Ah.
Alàgbà, ẹ wo, ṣẹ́rí, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín torí tí ò bá sí ọpẹ́lọpẹ́ yín, ìdílé mi ò lè jẹ́ aláyọ̀ padà. Ẹ wá wò mí lénìí, ẹ wo ọmọ mi, ẹ wo àfẹ́sọ́nà ẹ, ẹ wo ìdílé mi. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á ṣe inú iṣẹ́ tẹ̀yin náà.
Èmi kọ́ lẹ̀ bá dúpẹ́ lọ́wọ́ ẹ, ẹ̀yin gangan là bá dúpẹ́ lọ́wọ́ yín àti Ọlọ́run alààyè. Nítorí pé tèmi bá sọ ìran, tẹ́yin ò bá gba ìran tèmi gbọ́, tàbí tẹ́ ẹ tẹ̀lé ìran tí mo ṣe lálàyé fún yín, báwo là bá ṣe rí òkodoro àti òtítọ́ ọ̀rọ̀ lónìí àti ibi tí ọ̀rọ̀ wa padà já sí? Nítorí náà èmi náà yìn yín, mo kí yín wípé ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run kan ṣoṣo. Ọlọ́run náà tó dẹ̀ ti fi ayọ̀ fún yín kò ní padà fún yín ní ìbànújẹ́ láéláé.
Àmín, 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 àmín.
Ẹ ṣeun gan sà. Olúwa máa ṣàgbára dọ̀tun. Iṣẹ́ tó Olúwa ti parí lolúwa máa gbélé yín lọ́wọ́. Ẹ wá ní ṣìwì, ẹ ní ṣìsọ. Ẹ jọ̀ọ́ sà, mo tún fẹ́ kẹ́ bá wa kún fún àdúrà púpọ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó Àánú àti Akin. Kọ́lọ́run Elédùmarè kó máa wá mú ọjọ́ náà rò, kó dẹ̀ ṣe ṣe lọ́jọ́ náà.
Ah, ẹ ní ti Akin àti Àánú, ọjọ́ ìgbéyàwó wọn ò lè yẹ̀ láéláé.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Èmi àbáwọn, àwọn ni kò tọ̀ lọ.
Ẹ jọ̀ọ́ bọ̀dá mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo ti bù mí lọ́wọ́, mo ti ṣe tẹ̀.
Pé bí ò bá nídìí àìrẹ́jà lókè làwọn mi bàtà ń kí ló tù.
Bẹ́ẹ̀ ni bàbá ò tí ò bá nídìí obìnrin ò jẹ́ kó mú mi. Ọ̀rẹ́ mi yìí mo mú wá bá yín o. Mo dẹ̀ mọ̀ pé kò sí àṣetì fún yín rí. Ẹ ẹ̀ dẹ̀ lè ṣàṣetì táyé máa fi parẹ́. Ẹ̀gbọ́n ẹ̀ fi ẹ̀tọ́ ẹ̀dùn ẹ̀, ó wá fọmọ bù, ó fọmọ yọ̀.
Òótọ́ lọ̀rọ̀ tọ́rẹ́ mi sọ fún yín. Ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ó fi ẹ̀tọ́ mi, ó fi dùn mí. Bàbá, ó fọmọ bú mi. Tó dẹ̀ mọ̀ wípé kíní yìí ó lè gbẹ̀mí mi. Ó torí ọmọ ẹ̀ kò fún mi. Ọmọ òun gan tún rí mi lórí ìjókòó, ó fẹ́ lè pọ́n mi ń kú.
Àìmọ̀kan ní ń ṣẹ̀gbọ́n rẹ̀. N tó ṣe pé ogún ọmọ òtẹ́lẹ́dùmarè lù palẹ̀ kan ṣo ń fọmọ yọ̀ ọ́. Gbogbo ẹ̀tọ́ rẹ tó yẹ kó fún ọ, ó tún fi ń dùn ọ́. Wò mí, wọ́n jà bòpò lọ ilé olóró. Ṣé kí n kúkú bá ọ, àbí kí ni tó fẹ́ gan pàtó? Ṣé n kó bá ọ yanjú ẹ̀gbọ́n rẹ yìí?
Ah bàbá, pípa yẹn ti le jù. Àjú méjì lọ, torí pé òun ni òpómúléró ilé wa.
Kí wàá ní ohun tó fẹ́ kí n ṣe fún? Kí ni ohun tó fẹ́ kí n ṣe fún?
Ṣé rí ọmọ ẹ̀yìn gan-an, òun ni mo fẹ́ kẹ́ ẹ bá mi dà ríboríbo, kẹ́ ẹ gbó lìkàlìkà. Òun ni mo fẹ́ kẹ́ ẹ bá mi gbó lìkàlìkàlìkà.
Ọmọ tó bí nǹkan kékeré, kódà kò ju bíntín báyìí lọ́nu iṣẹ́ tí wọ́n ṣe. Wá wo kinní kan, kí ni ìtọ́ bá fẹ́nu rẹ̀ ní kò sọ òun. Ọmọ tó bí òun, ṣé ká kúkú sọ di àgbà àná fún un? Bí yá ká fi bí àárẹ̀ kan kàn bí wárápá kó mọ́ dojú ti ẹ̀gbọ́n rẹ̀ káàkiri gbogbo ìgboro. Àbí ká mọ́ ṣèyún ká kú yà ń wèrè kó mọ́ bugi jẹ.
Kó mọ̀ bugu jẹ, kó mọ̀ dójú tẹ̀gbọ́n rẹ̀, àbí ká kú fàkàwọ̀ pàká ìkápá ẹ̀kọ́ gìrì, ká mú yangan, ká iṣọ́ yangan ló lè dá yangan lá, ká kúkú yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Bàbá, bàbá, mi ì fẹ́ ṣe gbogbo nǹkan tó tó yẹn. Ṣe rí ọmọ yẹn, ṣe rí àkọ́kọ́ ẹ ti kọ́kọ́ sọ wípé àgbàná. Ṣe rí àgbàná yẹn gan-an ni mo fẹ́. Kẹ́ ẹ gbé àgbàná yẹn, kẹ́ ẹ gbé lẹ́gbọ̀n mi lọ́wọ́, kó má rojú tu ilé ayé ara ẹ̀. Kọ́mọ yẹn wá di olè ògbóǹtarìgì.
Ọ̀jẹ̀rẹ̀, ṣé ọmọ pàtó ojú àti imú kò sí ìtò tẹ̀sí ń gbé sáré nú?
Bẹ́ẹ̀.
Nǹkan kékeré ni tó sọ yìí. Àhàhà.
Bàbá, èló gan-an wà lówó iṣẹ́ yín?
Ni ó nà wá tó 5,000.
5,000.
5,000.
Kò jù bẹ́ẹ̀.
Jù bẹ́ẹ̀ lọ. Ọ̀kadà fún ọjẹ́rì. Ọ̀kàrẹ̀, ọ ti parí èlò báyìí nísìn. Wò ó, sọ̀rí tó bá ti di ní ọ̀túnla gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ lẹ́ẹ̀kan. Tó ẹ̀yin ìyá mi, ẹ gba owó iṣẹ́ rẹ̀ mi. Bọ́ ọ bá ti wá rí bí iṣẹ́ ọ̀hún bá ṣe dáhùn sí, tí ìwọ náà sì rí bí mo ṣe bọ́ ọ ṣe sí, iye tó bá wá wù ọ́ lọ́kàn tó ọmọ kó tọ́ sí mi gẹ́gẹ́ bí ẹ̀tọ́ mi, wọ́n mú wá, wọ́n fi tayọ̀tayọ̀ gbà.
Igbákejì elédùn.
Kárí elédùn. Ọ̀jìrì yóò dá fún ọ.
Wọ́n ti pa mí lọ́mọ.
What? Kúnlé, kí ló ṣe?
Kí ló ṣe báwo ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà.
Ẹ kí ni Kúnlé ṣe?
Ògo kékeré ló jí. Ògo kékeré bọ̀dà mi.
Kúnlé jalè.
Ṣé ti rí? Ṣé rí? Ọlọ́run á dá fóníkà gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́lọ́run fi dá ẹlẹ́jọ́ yẹn. Tí bá gbọ́ à, wọ́n gbàgbé èmi ọmọ yẹ ọkọ máa ti ṣì ẹ́ lùjù tí bá wà ẹ́ báyìí. Tí bá wà ẹ́ báyìí ní fojú yẹn ríran mọ́. Ìwọ, ó wá ní wọ́n wá dé òsì, wọ́n ń sunkún àbí? Nígbà tí wọ́n ń dá mi lára, ó ti gbàgbé níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ, tó yẹ pé èmi àti ọkọ mi, a máa ń fún ẹ, bọ́kọ mi ṣe fún ẹ lówó, lèmi fún ẹ láṣọ, mò ń fún ẹ ní bàtà, mò ń fún ẹ ń gèlè, ó wá wọ ọlá yẹn, àṣẹ ojúlarí ọ̀rẹ́ òde nú. Kí ló tẹ́ pé èèyàn ọmọ èèyàn máa ń fi ibi ṣólóore náà? Gbogbo orí tó bá tún kù báyìí, Ọlọ́run máa dá fún gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yìí ní bẹ́ẹ̀ mo sọ. Gbogbo orí tó bá tún kù, Ọlọ́run máa pa yín lé lórílẹ̀ alàyè ní. Torí pé kí ni tó bá ṣoore fún yín, ibi lẹ́yìn fi ń san. Ó dẹ̀ dájúdájú, ó mọ̀ pọ́mọkàn ṣo lèmi àti ẹ̀gbọ́n ẹ̀ ní. Ẹ̀rù Ọlọ́run òdẹ̀ bẹ́ẹ̀ òdẹ̀ bẹ̀rù ọjọ́ àti sun ẹ tiẹ̀ bẹ́ẹ̀. Wọ́n gbàgbé pé ìyọkọ̀ ò máa wà ẹ́ serious, máa gbá ojú ẹ̀ dànù ni. Ìdí ọ̀mọ́ra fọ́ká, aṣọ mi náà ló wọ̀ yìí. Bẹ́ẹ̀ ni mò ń bọ́ sí ẹ lọ́rùn ni.
Àbíkẹ́, Àbíkẹ́, ìwọ.
Kalẹ̀ látẹ̀kan tẹ̀ jẹ ẹ̀ dẹ̀ ṣàánú mi.
Ọmọ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi báyìí.
Kí lẹ tún fẹ́?
Lọ bá ń wẹ́kọ̀ọ́.
Ẹ̀kọ́ lẹ tún fẹ́ jẹ. Ẹ gbọ́dọ̀ má jẹ o. Ẹ̀kọ́ lẹ tún fẹ́ jẹ. Ṣebí ṣéǹjì ẹ̀kọ́ yẹn ó kù lọ́wọ́ ẹ̀. Bóyá tètè lọ fi rẹ̀ ẹ̀kọ́ wá, ó lè ra mẹ́ta.
Ṣe bá ń ra kàrà sí?
Màá fi ewédú tó wà nílé yẹn màá fi jẹ. Ẹ̀kọ́ nìkan ti tó àti ewédú tó wà nílé yẹn.
Ó yá, sáré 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 kárí ọkọ mi.
Má pẹ́ ọkọ mi.
Kúnlé, Kúnlé.
Bẹ́ẹ̀ náà kò fún ìyá gbàǹtà ni.
Màmá àgbà ńkọ́?
Ọ wà nílé.
Mọ́mí ẹ̀ náà ńkọ́?
Ọ náà wà nílé.
All right, má pẹ́.
Wọ́n máa gbẹ́kọ̀ọ́ dé ìsìn, ṣe ti gbọ́. Ah, bọ̀dá mi.
Àbíkẹ́.
Ajíbọ́lá kọ́ mi.
Mami. Ó tún sọ fún mi pé ara wọn tó tí òyà ẹ̀ tó ti le tó báyìí kẹ́.
Ṣẹ̀dẹ̀ tí rọ́kọ yín sìn, ṣára yín ti balẹ̀?
Mo ti rí.
Mo pàdé Kúnlé ní ìsìn, ó lóun fẹ́ lọ rẹ̀ kọ́.
Ọkọ mi, nǹkan kan ṣo tí mò ń tọrọ lọ́wọ́ ẹ̀ látijọ́ yìí náà mo fẹ́ kó fún mi.
Kí ni nǹkan náà?
Nítorí pé ìgà ọwọ̀ kan tá a bá ní ká fún gbálẹ̀, ilẹ̀ ò máa ní mọ̀. Ṣùgbọ́n tá a bá mú òṣùṣù ọwọ̀, tá a bá fún gbálẹ̀ báyìí, ó máa mọ́ rekete ni. Ajíbọ́lá ọkọ mi, ṣòro Àbíkẹ́ àti Kúnlé ọmọ ẹ̀, mo fẹ́ kó bá mi tọ́jú àwọn méjèèjì, kó bá mi mú wọn lọ sí Èkó, kó máa bá mi tọ́jú wọn.
Ẹ wo ìyá Àbíkẹ́, mi ò lè má Àbíkẹ́ lọ sẹ́kọ̀ọ́ nísìnyí. Àbíkẹ́ ló ń tọ́jú yín. Tí má mú lọ sẹ́kọ̀ọ́, ta ló fẹ́ máa tọ́jú yín? Kí làbíkẹ́ fẹ́ jẹ lẹ́kọ̀ọ́ tí Kúnlé fẹ́ jẹ tí ò sí?
Ṣùgbọ́n òun ló ń tọ́jú yín, ẹ jẹ́ kó sì wà pẹ̀lú yín, ṣe gbọ́.
Ó mà ní kábàámọ̀ àbúrò ọkọ mi, wàhálà ìdààmú ò mà ní ya ilé ẹ̀. Ǹbá mọ̀ kí n ti má àwọn ọmọ ẹ lọ tipẹ́tipẹ́ tipẹ́ ló máa jẹ́ fún ẹ. Kí ni mo má àwọn ọmọ ẹ lọ fún? Ò mà ní rí ọkọ mi. Àsìkò tó mú ọ lọ, ọwọ́ ẹ̀ máa lọ sókè.
Mami.
Kí ni? Ìyá Àbíkẹ́.
Mami. Mami.
Ìyá Àbíkẹ́.
Ẹ ọpẹ́lẹ̀ bàdà mọ́mì wa àti dáàdì wa, ṣé bí gbogbo ọ̀rọ̀ yìí níbi tó ti bẹ̀rẹ̀ náà lọ́lọ́run ti fi àṣírí ẹ̀ hàn yín. Ohun kan lẹ̀ bá gbìyànjú láti máa sọ fún Ọlọ́run níbi tí ẹgbẹ́ bá dé pé Ọlọ́run fi àánú ṣe tèmi o. Ẹ nítorí pé àwọn àgbà bọ̀ wọ́n ní tí a bá sọmọ lórúkọ ilé la máa ń wò. Orúkọ ti ru ọmọ yìí already, àánú lẹ pé Ọlọ́run sì ti fàánú ṣe tiẹ̀. Kàkà kó lọ sóko ìparun, kàkà kó lọ sóko ìgbé, kàkà kí ó di ẹni tí wọn ó kẹ̀yìn ẹ̀ má gbà, Ọlọ́run kò yọ, Ọlọ́run fi àánú ṣe tiẹ̀. Nítorí nípasẹ̀ bàbá àti ìyá, ohun gbogbo tí ẹ̀ ń ṣe ó padà sórí ọmọ náà. Ọmọ náà fún ara ẹ̀ wá rèé, gbogbo àṣìṣe tí wọ́n fi kàn pátápátá, Ọlọ́run fi nǹkan kan síbẹ̀ o láti máa rántí orúkọ àánú. Nítorí pé gbogbo owó tó bá jí, èyí tó gbà lọ́tùn, èyí tó ń fi bọn gbà, èyí tó ń fipá gbà, gbogbo ẹ̀ ló fi ń ṣàánú fún àwọn èèyàn. Ọmọ aláìníyá ni o, àtàwọn oníbàárà àti gbogbo àánú tóun náà wá ń fa àwọn owó ìṣe, Ọlọ́run wá padà wá san lẹ́san yìí, ó fi àánú ṣe tiẹ̀. Èyí tó túmọ̀ sí pé ẹ má jáwọ́ oore ní ṣíṣe, ẹ má fojú ibi wò ó. Ọlọ́run ti dá ẹ̀san tiẹ̀ lé lórí, ṣùgbọ́n ìyẹn tún fàánú gbà á kí Ọlọ́run lè máa ṣe kíni o, kó lè máa fàánú ṣe tí Ọlọ́run lọ́jọ́ òní máa fàánú ṣe tèmi o, fi àánú ṣe tèmi o, lọ́wọ́ ọ̀tá mi, lọ́wọ́ ẹni tó ń fẹ́ mi fúnre, lọ́wọ́ àwọn tó ń fẹ́ láti ràn mí lọ́wọ́, máa fi àánú ṣe tèmi o.
Lọ́dọ̀ ẹ tó fẹ́ràn mi, Olúwa fàánú ṣe tèmi.
Nígbà tí ìka ẹ̀dá bá dúró, má ṣàì máa fi àánú ṣe tèmi o.
Olúwa fàánú ṣe tèmi o. Wọ́n fọwọ́ wèrè àánú bo àtọ́lọ́ máa fún ẹ ló ti pínlẹ̀ ẹ lọ́wọ́ yẹn ìdí ọ̀mọ́ra fọ́ka.
Ẹ wo arábìnrin, ẹ wo bí.
Ṣíwọ́ náà rí àrà tó fààyè rẹ̀ dá báyìí? Tábà ní àṣìṣe yìí, èmi lè ṣe o, àmọ́ ọmọ tá a bá ṣàṣẹ yìí sí, ó ṣeé ṣe kọ́mọ ọ̀hún ní òrì kepè lórí kíkiní ọ̀hún wá padà wá sí ọ lórí. Ìjọba dakọ́ rẹ̀ mi ó ṣaláìsí.
Kò lè wá dọ̀ Kò lè wá dọ̀ mi.
Yẹ̀yẹ́ ni ó jẹ́ fún mi. Ìdí nu tí mo ṣe ní pé ó ṣe já fìjà ìfọlódùmarè jà.